Iṣẹ́ ọ̀nà tẹ́ ṣe sí site, iṣẹ́ òfò tẹ́ ń ṣe sí site, iṣẹ́ rádaràda tẹ́ ń ṣe sí site, iṣẹ́ èpè tẹ́ ń ṣe sí site, tẹ́ ń send voice note sí kábíyèsí, iṣẹ́ ìranù, iṣẹ́ òfò tẹ́ ń ṣe sí site, ẹ̀yin rádaràda wọ̀nyí, iṣẹ́ ìranù tẹ́ ń ṣe síbẹ̀ yẹn tó ń borúkọ yàn jẹ́. See, kábíyèsí is my in-law. Whatever you want to send to him, send to him. He is my in-law. So you can't just be talking about me like you are talking about one random person. Kò ṣọ́ra ẹ gidi gan, sọ̀fíọ̀, ṣọ́ra ẹ gidi gan, ṣọ́ra ẹ gidi gan. Don't talk to me anyhow. Àjọ wà ń ṣàwáwù, kó ṣọ́ra ẹ gidi gan torí ọba fẹ́ burú.
Hi, what's up, my people? Welcome to Top Notch Gist, where we bring you the latest gist, both Nigeria and the world at large. If you have not subscribed to this channel, do well to push the subscription button below your video screen and also click the notification bell so that YouTube can notify you when next we upload another trending gist. Yeah, what we'll be having for you today is about the ongoing palace saga, at the palace of the Ooni of Ife, which led to the Queen Naomi divorcing the king of Ile-Ife. You know, this life, there are so many things that happen in a marriage, but when a situation comes whereby one of the party can no longer endure what the other party is putting on, then things like quarrel set in, things people are not supposed to know now becomes the talk of the town. Pertaining to this issue, most people have been saying that even the king has been served breakfast, which means he also has been broken up with. Coming to the main cause of the breakup, things surrounding it at first, I would say love is beautiful. Love is a beautiful thing that actually make you do some things, and at the end of the day, you now open your eyes to see the things you've done. You will be surprised at first, and you just be like, did I do this myself? I would say if not for love, nobody will actually allow the family of his wife to be living with them in their house, just like what Ooni of Ife did. Because to what so many people have been saying, the family of Queen Naomi are not even expected to be staying in the palace with the king, or let me say with them, even if they are given the chance to. Because I actually believe that it's the wife that got married to the king. She is the only one expected to be staying permanently with the king, not the family, not also with the family members staying with them in the palace. To the extent that the mother of the queen will be maltreating the palace maid. Please, and what right does she have to be doing that? Who gave her such audacity? Because as for me, I'm not expecting the mother of the queen to be living in the palace to the extent of maltreating the palace maid and sending Queen Naomi to the king anytime she wants money. Just imagine, you want so, you'll be sending your daughter to her husband to collect money for you. Who does that? What sort of a mother is that? Gosh, what was all that for? This kind of act, it shows that the queen family is not financially buoyant. Because it's very annoying to hear this coming. It's very, very annoying hearing this coming from people saying that, okay, this is what has been happening in the palace. Had it been there is no any quarrel that have ensued between them, I am very, very sure nobody would have known this. But just because of this quarrel, just because of this little problem that the family is having, everything has now been open to everybody, and everybody's actually talking about it now. Now coming to our brother, to what our brother did. How in God's name would he be given a billion naira contract and he will just decide to mess it up without doing it? It's very, very bad. I guess somebody needs to call Queen Naomi, oh, sorry, my bad, ex-Queen Naomi, to whip her ass so bad that she will see everything bad in what her family and I have done. This issue has been coming up between the king and the queen brother for a while before she decided to serve the king with a breakfast. He ought one at that. Even if there is an argument between the king and her brother, or even with the family, the only way I actually see forward here is that I thought she could have adopted to solve the matter, not divorcing the king. I guess with her actions, she's in full support of her brother's action, which is very, very, very bad. Their aim is just to collect money from this man and just get the fuck out, get the fuck off, which she has actually done. This actually shows that their utmost intention before entering the palace is their interest in the king's wealth, because the family cannot be financially buoyant and still act like the one from a poor background. The king should take necessary action on this. And there is also video showing where the brother is being beaten at the site of the 1 billion naira project. Watch to see what happened, and don't forget to subscribe and click the notification button after watching the video. Thank you.
Site tẹ́ ń send voice note sí kábíyèsí, iṣẹ́ ìranù, iṣẹ́ òfò tẹ́ ń ṣe sí site, ẹ̀yin rádaràda wọ̀nyí, iṣẹ́ ìranù tẹ́ ń ṣe síbẹ̀ yẹn tó ń borúkọ yàn jẹ́.
See, Kábíyèsí is my in-law. Whatever you want to send to him, send to him. He is my in-law. So you can't just be talking about me like you are talking about one random person. Kò ṣọ́ra ẹ gidi gan, Sọ̀fíọ̀, ṣọ́ra ẹ gidi gan, ṣọ́ra ẹ gidi gan. Don't talk to me anyhow. Àjọ wà ń ṣàwáwù, kò ṣọ́ra ẹ gidi gan torí ọba fẹ́ burú.
Lọ́rùn kábíyèsí lórí kò stop mo wọ́n ní kí n kọ́ gbọdọ̀ sọ fún Mr. Gbèrò wọ́n dẹ̀ ti ní pé kí n ṣe.
Mo ló wà níbẹ̀ ọkùnrin. Mo ló wà níbẹ̀ kan gbé jáde. Ó ti jáde. Ó ti jáde, ó ti jáde, ó ti jáde, ó ti jáde, ó ti jáde. Má sọ bẹ́ẹ̀. Ó ti tó ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Ó gbé ṣèlú lọ́dún lówó tẹ̀lé yẹn kó máa kó ṣe kankan. Ṣe ìjọ yẹn Tuesday ló integrate with Tọ́kùlà ò mẹ́nu tí pa ìbúrọ̀s. Tọ́kùlà does it's not involved with anything here. Kò Tọ́kùlà náà Èkìtì tọ́jọ́ ń jà gan-an, it's not even involved. Èmi tí mo jìyà jù lọ́jọ́ yẹn lélẹ̀. Ṣé mo àti pẹ̀sìmọ́tà àti dá àti dá àti dá àti dá. Wọ́n ṣe fi lẹ́kọ̀ọ́ tó fi bá wọn sọ̀rọ̀ tó mú wọn lójú kan yóò bá wọn. Ta ló pè é? Ta ló pè é? Láìpẹ́. Ókè àlàyé yẹn dé sí tó dàbí ayú. It's not involved. Everybody is aware that it's not involved.
Ọ̀rọ̀ ẹ báyìí gbogbo ọ̀rọ̀ ẹ ò ṣojú mi gbọ́ débi kan. Bọ̀ nǹkan tó ń ṣe é sí this and today. Ẹni tó bá ti bí da kó wá defend ẹ̀. Ẹni tó bá ti bí da kó wá defend ẹ̀. Kẹ́nu pé kábíyèsí kẹ́nu wá defend ẹ̀. That guy stood in front of me and was talking that way. You are now telling me that guy, I will refuse him today. I will refuse him today. That guy is a bastard. Bàbá yẹn dúró síwájú mi ó ń sọ̀rọ̀. Pẹ̀lú díẹ̀, mo pè yàn mo ní àtọ́kùlá idiot èmi máa ń fún lọ́wọ́ mi. This idiot. See, tí má ti kọ́ wá gbé kẹ́nìbọ̀dì dúró. Kẹ́nìbọ̀dì dúró. I don't need to call Victor. Victor has my number. Victor should call me. Why should I call Victor? Victor should call me. I don't care. I don't care. Why should I call Victor? Victor should call me. What the fuck? Tọ́kùlá á rí ikú lẹ́yìn ṣèbí Tọ́kùlá náà korúkọ á rí ikú. That guy is a bastard.
Náwó tó ní.
Ló síwájú mi ò ń bá mi sọ̀rọ̀ kú sọ. Mo pè é, mo ń bá ẹ sọ̀rọ̀, ó sọ fún mi pé ìwọ ló ṣe pé kí n tẹ̀fẹ̀ nú mi. Irú àyà nínú ìwo nìyẹn? Irú àyà nínú ìwo nìyẹn? Tó lẹ́ni tó ní any of my staff tó wo ojú anybody site yìí kò ní dá fún Tọ́kùlá. Tọ́kùlá á rí ikú lẹ́yìn yìí, máa fi kú wọn. Ẹni tó bá ti láyà kó wá defend rẹ̀. Ẹni tó bá ti bí ìyá ẹ̀dá ó jáde. Mo náà sí bẹ́ẹ̀. And you defending and you were defending me. Tí ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ mi ni. Tí ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ mi ni. Mo pè, mo ní kí ló ṣẹlẹ̀? Mo pè, mo ní kí ló ṣẹlẹ̀? Ẹ máa gbọ́, mo pè kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo sọ today. The next thing máa sọ pé gbogbo tó ṣẹlẹ̀ yìí, òun ni wọ́n dẹ̀. Mo ní